Àlejò wa lélẹ̀.
Ee, ah, àwa good gan, a dáa gan.
Ẹ good gan ló sá.
A good.
Ẹ good good.
Guda is my name.
Gúdà lórúkọ yìí o. Ẹ̀yin gangan ló yẹ kó máa fi orúkọ yìí Gúdà.
Ẹ má worry. Àwa ni.
Ẹ̀yin gangan làbásádọ́.
Àwa ni I'm too good.
You are too good. You are too good to be good.
Ẹ ṣé o. Ẹ máa wo ètò ọ̀rẹ́ mi o, Àjọkẹ́ Alára. Ẹ máa wo ètò ọ̀rẹ́ mi o.
You are too good to be true, àbí?
I'm good. I'm a good.
Ó dá, ẹ ṣé, ẹ ṣé o tá a pè yín tẹ́ wá sórí ètò yìí, ètò wa Àrìnlọ̀rọ̀, níbi tá a ti fi ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ Yorùbá nípa fífi àmì sórí ọ̀rọ̀. Ẹ ṣe rí àlejò wa lẹ́yìn, ẹ wo episode abala eléyìí, ẹ̀rẹ̀ rẹ̀ àrítàkìtì ní pàápàá, bẹ́ẹ̀ ni mo wí fún.
Àrùn tàkìtì yàyà, àrùn tàkìtì yánnayànna.
Yọ́nà.
Àrùn tàkìtì yánnayànna.